Àti pé kí bùkátà yín kó má bá bùkátà tí ó gbé pọ̀n. Àbí bó la ti gba irú àdúrà báyìí? Irú àdúrà wo gan-an rèé? Bó la ti gba irú àdúrà eléyìí? Ṣé àwọn ará ilé ò mọ gbàdúrà pé kárá òkè òkun má ní bùkátà ni? Ẹ̀yin ará ilé. Torí bùkátà tí ará òkè òkun bá ní ni yóò ṣe àpèjúwe tí yóò sì fìdí ẹ̀ múlẹ̀ bóyá yóò lè ṣe fún yín tàbí kò ní lè ṣe fún yín. Ìyẹn kan Ọlọ́run púpọ̀. Lókè òkun, àwọn lọ́kọláya míì tí kò sì hàn sẹ́yìn ará ilé ni pé nígbà míì ó lè jẹ́ ìyàwó ló ń ṣiṣẹ́ tọkọ ò ṣe, tó jẹ́ pé ìyàwó ló ń gbọ́ gbogbo bùkátà ilé. Ìmíì ọkọ ni. Tí ẹ bá wá gbé bùkátà yín wá bá tiwọn, delay lè wà nígbà tí ẹ̀ ráàrin yẹn. Torí ọ̀pọ̀ ìgbà conflict of interest ó máa ń wà. Bẹ́ẹ̀ tígi bá ré lugi, tòkè ẹ̀ la máa kọ́kọ́ gbé. Ṣé ọ̀rọ̀ kò wá ti sọra rẹ̀ bí? Ọ̀rọ̀ ti sọra ẹ̀ o. Ó sì gba sùúrù. Bẹ́ẹ̀ àwọn ará òkè òkun, àwọn náà ní bùkátà. Ó wù wọ́n, ó wù àwọn náà kí wọ́n rí èèyàn yọ̀ sí lọ́rùn. Ó wù àwọn náà kí wọ́n rẹ́ni gbé bùkátà wọn fún, kí wọ́n rẹ́ni jarunpá bùkátà wọn lù. Ṣùgbọ́n kò sí. Ṣé ẹ̀yin ni kí wọ́n wá gbé bùkátà wọn wá? Wọn ò lè gbé bùkátà wọn wá bá yín. Wọn ò lè gbé bùkátà wọn wá bẹ̀yìn ará ilé o. Torí bí ìgbà tí wọ́n wá fi pọ̀ lù yín ni. Ló bá di àrùnmọ́ra ìsó inú ẹ̀kún. Àrùnmọ́ra ni o. Wọ́n ń pa mọ́ra ni pẹ̀lú. Wọ́n á bá tún pa kítí mọ́lẹ̀. Wọ́n bá tún máa forí tì í, faradà á. Torí bó ṣe gbà ni. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù fúnra wa o. Ṣùgbọ́n ohun tó dájú dáadáa ni pé àwọn ará òkè òkun wọ́n máa ń bẹ ẹ̀yin ará ilé lọ́wẹ̀ pé kí ẹ bá wọn ṣe nǹkan, tó sì jẹ́ pé Àwọn náà ni wọ́n máa ṣagbátẹrù ìnáwó ibẹ̀ tó yàtọ̀ sí pé kí wọ́n gbé bùkátà wọn wá bá yín. Mo sì tún fẹ́ tàn mọ́lẹ̀ sáàrin kan pé ẹ̀yin ará ilé, a fi tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni. Òṣì òkè ló ń bá gbọ́ tiẹ̀ o. Gbogbo bùkátà yòówù tẹ́ ẹ̀ bá gbé wá báwọn ará òkè òkun, yóò gbé tiẹ̀ sílẹ̀ fi dá yín lóhùn ni. Yóò fi igun dígun. Ó máa fi bùkátà kan lẹ̀ kó lè ráàyè yọ láti dí igun tiyín. Mo sì fẹ́ kí ẹ rántí pé nígbà tó fi tiẹ̀ lẹ̀ gbọ́ tiyín, ta wá lòun á wá lọ gbé tiẹ̀ bá? Torí ẹ̀yin réèyàn wá bá. Ǹjẹ́ ẹ ti ẹ̀ rò ó fún ìṣẹ́jú kan pé ta lòun máa wá lọ bá? Àbí fẹ́ lọ bá? Torí lókè òkun, kóńkó jábélé ní o. Ṣó ti yé yín? Ṣé ẹ ti rí bí iṣu ṣe kú, bọ́bẹ ṣe bẹ́? Torí kò sọ́bọ kankan ńdọ̀rè o. Kò sọ́bọ ńdọ̀rè. Fìkan lẹ̀ gbọ́n kan ni. Tí wọ́n bá ti dá yín lóhùn, ẹ ti kọ̀ pàkọ́. Ó kù àwọn, ó kù bùkátà wọn. Torí ẹ̀ ni wọn ò ṣe kí ń wá gbé bùkátà wọn bá yín. Torí pé wọn ò gbé wá bá yín, ìyẹn ò ní wọn ní bùkátà o. Nígbà tẹ́yin ké lọ bá wọn, ó ń ta yín, ó ń ro yín. Tí wọ́n bá yín bòróró ìtura sí i, ṣé ẹ rò pé kò ta àwọn náà, kò ro àwọn náà ni? Ta ló bá wọn bòróró ìtura sí tiwọn? Kò sẹ́nìkan àfọlọ́run. Ayé òkè òkun, ó fìdí òtítọ́ ọ̀rọ̀ tó ní kò sẹ́nìkan àfọlọ́run. Púpọ̀ nínú àwọn ará òkè òkun, wọ́n bọ́lọ́run dúró ni. Ọlọ́run ni wọ́n fi ṣègbẹ́kẹ̀lé. Ṣé bẹ́ẹ̀ rí wọn fi ṣègbẹ́kẹ̀lé? Mo fẹ́ kẹ́ ẹ rántí pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni o. Torí kò sí èèyàn mọ́. Gbogbo àwọn kìmì kìmì, kókó kókó tí mò ń sọ yìí, tí mò ń là lẹ̀, tí mo fi ń yé yín.
Ẹ máa bá wa ṣe mọ́. Ẹ máa bá wa fi sínú èrò o, kẹ́ tó gbé bùkátà wá bára ìlú èbó, torí pé ó gbèrò. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Bẹ́ẹ̀ àjòjì ọwọ́ kan kò sì gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká jọ fọwọ́ wewọ́ kó lè mọ́ dáadáa. Wọ́n ní bójú bá ṣe méjì, a rína dáadáa. Bẹ́sẹ̀ bá ṣe méjì, ìrìn á yá. Bọ́wọ́ bá jẹ́ méjì kódà, iṣẹ́ ti di ṣíṣe. A jọ nara wa ni, torí a jọ wà fúnra wa ni. Ẹ má jẹ́ kí a nira wa lára. Ìtura, ìdẹ̀ra ara wa, ìrọ̀rùn ara wa, òun ní kẹ́ ẹ jẹ́ ká jọ wá láàárín ara wa o. Ìkẹrin. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìka ò dọ́gba. Nílùú èbó, ibi tí Táyé ti yàn kọ́ ni Kẹ́hìndé ti yàn. Torí pé gbogbo wa jọ ń gbé ìlú èbó ni. À ń gbé ìlú èbó kò jẹ́ ká mọ ẹni tó ń wọ̀sùn, kò jẹ́ ká mọ ẹni tí ọwọ́ ẹ̀ ò tó ẹnu. Ọ̀pọ̀ ìlú èbó bàṣírí ni o. Ẹ jẹ́ ká ní lọ́kàn wa pé ìka ò dọ́gba, ẹ̀yin ará ilé. Mo fẹ́ kí ẹ lọ Google minimum wage ìlú tí ẹ ní èèyàn sí, ìlú ibi tí ẹni yín wà lókè òkun. Tí ẹ bá ti wá rí iye tó jẹ́, ẹ bá mi fi ṣírò sí times 20 hours, times 35 hours. Iye tó bá jẹ́, kẹ́ ẹ yọ gbogbo bùkátà ará òkè òkun tí mo sọ fún yín. Ẹ wá rí pé tipátipá ló fi ń kù. Ara mímójú ajé kò ní sàn náà ni. Mo sì tún fẹ́ jẹ́ kí ẹ mọ kinní kan dájú pé depending on the legal immigration status ẹni yín, tó túmọ̀ sí pé ṣó ti níwèé ni àbí kò tíì níwèé, ṣé ìwé fìdíhe ló ní ni àbó ti dọmọ onílùú. Àti pé ṣó kàwé ni àbí kò kà, torí ara ẹ̀ ni. Nítorí ara Ifá ni Ifá tí mọ̀ wá o. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹni tí kò níwèé, tí kò sì tó Fi bẹ́ẹ̀ kàwé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò lè rí minimum wage gbà ó. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Kódà kí ẹ sì mọ minimum wage, kò sí àrídájú pé ẹni yín lókè òkun yóò rí gbà. Àwọn míì gbà jù bẹ́ẹ̀ lọ o, àwọn professionals. Àwọn míì ò sì gbà tó, àwọn míì ò sì rí nǹkan kan gbà rárá. Ṣó yé yín? Ẹ bá wa ṣí mọ́ o. Bóyá tẹ bá mọ minimum wage, ẹ lè gbé bùkátà tó mọ níwọ̀n fún ará òkè òkun. Ẹ Google ẹ̀. Ṣé ráwọn òyìnbó? Súnmọ́ ni rà mọ̀ ṣe ẹni ni. Àwọn náà burú tí wọ́n bá rí pé èèyàn ò níwèé. Àwọn nìkan kọ́ àti àwọn ara wa. Ìlò omi òjò, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ tí wọn ò lè rán ọmọ wọn ni wọ́n á máa rán wọn. Ni wọ́n á máa rán onítọ̀hún. Ìkarùn-ún, àwọn agents oní money transfer. Tí èèyàn bá bẹ́ni re dòwò pọ̀, ẹ tètè rówó gbà. Tó bá sì jẹ́ bí kejì ni wọ́n ti ṣe owó sí yín tó, ẹ ti mọ scores o. Mo sì fẹ́ kí ẹ̀yin ará ilé mọ̀ pé ohun tó rọ̀ mọ́ ká máa fowó ránṣẹ́ sílé ní ìsìn, ó ti yàtọ̀ o. Ní ìsìn báyìí, money laundry ló gbayé kan. Tí ẹ bá fẹ́ ṣòwò ránṣẹ́ lé, wọ́n á ní kí ẹ lọ mú passport wá. Tàbí kí ẹ mú driving license yín wá. Kí ẹ mú proof of income wá. Ibi tí ẹ ti rówó. Ìdí tí ẹ fi fẹ́ fowó ránṣẹ́ lé. Tí èèyàn bá ń lọ ibi tí ó ti ṣòwò ránṣẹ́ báyìí, àà. Bí ìgbà tí ẹ̀ ń lọ ṣe interview ni o, tí ẹ mọ̀ kó oríṣiríṣi document dání. Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ yẹn o. Ẹ ti mọ̀ báyìí o. Ẹni tí ò bá wá ní passport ńkọ́, tí ò ní driving license, ẹlòmíì ó ń yọṣẹ́ ṣe ni. Tí wọ́n ń sọ fún pé kó lọ mọ́ mú ẹ̀rí pé ó ń gbowó iṣẹ́ wá. Ṣé ẹ wá rí pé ọ̀rọ̀ yìí ti pakasọ? Torí ẹ̀ ni àwọn èèyàn ṣe máa ń lọ ṣòwò abẹ́ tábìlì. Wọ́n lọ ṣe black market, wọ́n ní náírà ńlé. Wọ́n máa bá yín ṣe sílé. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí, ẹ̀yin ará ilé?
Pé ojú ń rí láti sọ pé a fẹ́ fowó ránṣẹ́ sí yín. Ẹni mélòó ló máa fẹ́ gbé passport ẹ̀ lẹ̀ níbi tí identity theft tó wà, tó ti kúnta, níbi t'Olúwọlé wà? Ẹ ṣáà mọ ọ̀rọ̀ àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ gbélẹ̀ kíá, ó ti dólúwọlé. Ẹni mélòó ló máa gbé payslip ẹ̀ lẹ̀? Ẹ̀rí pé ó ń ṣiṣẹ́, pé wọ́n ń sanwó fún un, torí pé ó fẹ́ fowó ránṣẹ́ lé. Most people máa ń settle fún black market ni, tó jẹ́ pé anything can ṣẹlẹ̀, owó lè há. Ó lè má pé. Ó sì lè lọ. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Tí owó bá tún wá, tó bá tún wá ṣe owó tán, àti fún ẹ̀yin ará ilé gan-an. Oh my God. Bí pé text code sí wọn, wọ́n láwọn ò rí. Wọ́n ló hang. Tílé ni mo rí rí o. Bẹ́ẹ̀ send text kò ní lọ. Wọ́n á ní kò wọlé. Tẹ bá tún wá pè fún wọn fàpẹẹrẹ, mo mọ̀ pé kò sẹ́ni tí ò ní identify pẹ̀lú eléyìí tí mò ń sọ yìí. Tí ẹ mọ̀ ní A for Alpha, R for Romeo, 1, 0, 2, 9. Wọ́n ti ní, kí lorúkọ agent ẹ? A for Adé, S for Sugar. Tẹ́ ẹ mọ̀ pariwo. Táwọn náà máa ní ẹ̀, àwọn ará ilé á máa ní ẹ̀, wọ́n lẹ̀ ló ti já o, wọ́n lẹ̀ láwọn ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ o. Tó ń tẹnu ẹ̀ credit àtúntán. Ah. Ariwo àtorí fífọ́ ńkọ́? Kò sẹ́ni tí ò feel ẹ̀. Yeah. Kò sẹ́ni tí ò feel kíní yìí. Oh my God, drama. A for ajá, B for bàtà. Ẹ mọ nǹkan bẹ́ẹ̀. Are you feeling me? Ẹ mọ̀, it's funny now. Ó funny sí, but oh my God. Hey. Kò funny gbà yẹn o. Tí gbogbo ẹ̀ bá ti wá, tó ti wá, tó ti jọra wọn. Ah, Alhamdulillah. Hallelujah, Hosanna, Olúwa ṣeun. Ah, wàhálà yìí kì í ṣe nǹkan tó yẹ kí èèyàn máa go through all the time. Bẹ́ẹ̀ gba nọ́mbà, pin code, kẹ́ tó pè sí wọn ogun.
Kí wọ́n tó get ọ̀ràn. Bẹ́ẹ̀ ṣe bank alert, bẹ́ẹ̀ ṣe bank account deposit sí wọn wá láwọn ò rí alert. So, upon all the stress, ará ìlú òyìnbó wá tún send owó sílé. It's so stressful, both ends, fún àwọn ará ilé àti fún àwọn ará òkè òkun. Tó, kí la wá fẹ́ ṣe sí i? Kí la rí ṣe sí i? Kí ló yẹ ká ṣe sí i? Kí wá gan-an láì tí ì ṣe sí i? A ti gba kámú. Àbẹ́yìn ará ilé. Tó, ìyẹn kan Ọlọ́run púpọ̀. Ẹ̀yin ará ilé. Kọ́lọ́run gba àwa ará òkè òkun lọ́wọ́ yín. Bí necessary evil lẹ jẹ́. Ẹ ṣe é súnmọ́ jù jù jù. Ẹ tún ṣe é sá fún tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A ṣe nǹkan o. Ó mà wá ga o. Nígbà tí àwọn ará ilé tí wọ́n bá kàkàrírí bùkátà, tí wọ́n kàrámọ́ ẹ̀, ah, ẹ̀rù Ọlọ́run á bà yín. Lọ́pọ̀ ìgbà, ẹ̀yin ará ilé, ẹ yé cry wolf o. Ẹ yé kó àwọn ará òkè òkun ní pàpámọ́ra. Tí ẹ wá máa ní, ní ìsìn, ní ìsìn, ní ìsìn, ní ìsìn. Kí lẹ̀ ń wò kó tó di ní ìsìn, ní ìsìn? Mò ń bi yín ni o. Kí lẹ̀ ń wò kó tó di ní ìsìn, ní ìsìn? Tí ẹ wá máa ní imú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà o, wá rà mí lẹ̀ o, wá gbà mí lẹ̀ o. Kí lẹ̀ ń wò tí imú ẹlẹ́dẹ̀ fi wọgbà? Ṣebí wọ́n ní igi gogoro má gún mi lójú. Látòkèrè la tí dodge ẹ̀. Nígbà tí igi bá wá, tó bá wá wojú tán, ẹ máa ní igi ti wojú o. Wá bá mi yọ̀ o. Tí ẹ wá da action bolẹ̀. Tí ẹ dalẹ̀ rú. Tó sì jẹ́ pé irọ́ náà ló bá dé. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ẹlòmíì báyìí, ìsọ ìjayà ni wọ́n máa sọ, tí wọ́n máa kún yín láyà sókè. Déédéé, kí ló wà ńbẹ̀? Ẹ mọ̀ pé nǹkan tí èèyàn bá finú fídọ̀ fìdùnnú fún èèyàn, àlùbáríkà máa ń wà ńbẹ̀. Tí kò Tí kò fún yín pẹ̀lú ìnira, ẹ̀yin náà fi ṣe nǹkan dáadáa. Nígbà tí ẹ wá kó ní pàpámọ́ra, tẹ́ ẹ kó láyà sókè, tẹ́ ẹ ní lára, tẹ́ ẹ lọ lọ́wọ́ gbà, tẹ́ ẹ dà ságídí, tí kò fìdùnnú fún yín, tí kò finú fídọ̀ yọ̀ǹda fún yín, kò lè lálùbáríkà o. Kódà nǹkan tẹ́ bá fi ṣe kò ní ṣe é ṣe, kò ní bá. Èpè kọ́. Òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o. Mò ń bẹ̀ yín ni. Ẹ má máa jẹ́ kí, ẹ má máa gbé bùkátà tí kò nídìí fún àwọn ará òkè òkun. Tí ẹ bá mọ̀ pé bùkátà tó dé bá yín, ẹ lè yanjú ẹ̀ lọ́nà míì, ẹ yanjú ẹ̀. Kẹ́ ẹ jẹ́ kátẹ́gùn máa fẹ́ sáàárín ẹ̀yin àtàwọn ará òkè òkun. Kárí láí. Síkírù Àyìndé Barrister ọmọ Agbájélọlá. Ó ti kọrin tán. Ó ní, òní o gbé bùkátà wá, mo gbọ́ bùkátà. Ọ̀la o gbé bùkátà wá, mo gbọ́ bùkátà. Ọ̀túnla o gbé bùkátà wá, mo gbọ́ bùkátà. Ojoojúmọ́ lò ń gbé bùkátà wá. Mo mọ̀ ń gbọ́ bùkátà. Nígbà tó dijọ́ ọjọ́ kan, ó fohùn lẹ̀. Ah, ohùn yẹn deep gan. Ó fohùn lẹ̀ o. Ó ní kí ló dé? Family mi ò jẹ́ lówó. Ah. Kò yẹ kó lè mú jà wá o. Ọ̀lẹ dàrùn, wáṣẹ́kúṣẹ́, bùrọ̀dá ẹ sinmi agbájá. Nǹkan tó máa ń já sí nìyẹn o. Ẹ má máa fàṣejù sí i. Kódà. Tẹ́ ẹ bá ń jẹ́ kátẹ́gùn fẹ́ sí i, tí bùkátà tẹ́ ẹ sì gbé wá tó jòótọ́, àwọn náà lè bá yín káràmásìkí, wọ́n á bá yín gbárùkù tì í. Ó dẹ̀ mọ́ àwọn ará ilé. Ó dẹ̀ mọ́ àwọn ará ilé mi báyìí o. Ah. Bí wọ́n fẹ́ síntọ́, wọ́n ní kárá òkè òkun kó mọ́wọ́ ẹ̀ lẹ̀. Bí wọ́n fẹ́ ṣu, wọ́n ní kárá òkè òkun kó mọ́wọ́ ẹ̀ lẹ̀. Kí ló dé? Àmọ́ bánitan ká fani ń taya bí. Ṣé tí bùkátà ará òkè òkun bá dé, ṣó pè yín ni? Ṣó pè yín sí ni? Kò pè yín sí now. Oníkálukú ló ń fi mọ́ra. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lámùmọ́ra o.
Ẹ má máa gbé àwọn bùkátà tẹ́yin gan mọ̀ pé ẹ̀ ń fíràn ni. Nígbà tí ẹ bá ti wá cry wolf tán, tẹ́ ẹ ti balẹ̀ jẹ́. Nígbà tí ẹ bá wá ń sòótọ́ gan-an, tẹ nílò ìrànlọ́wọ́, ará òkè òkun ò ní dá yín lóhùn mọ́. Kí ẹ sì yé pé nǹkan tí ò dá sára yín. Mo ṣe bí àpèmọ́ra ẹni là á pe tèmi dire. Oríṣiríṣi rẹ̀, ó ti l'accident o, wọ́n ti gbé lọ hospital o, àrùn kan ní o, torí owó. Ẹ yé hùwà ajẹnifẹ́ni. Ò ń ṣe mí, ò ń gbà mí. Báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ mo ṣe bí nílé gan, kéèyàn tó jèrè ₦10, ó ní oòrùn tí ó pa á. Bẹ́ẹ̀ ló dùn tó. Kókó ṣe é ro. Gbogbo wa sì ní ṣòwò ògún. Bẹ́ja bá sọ lódò, èèyàn yìí tó tó. Ṣé bẹ́ẹ̀ yìí náà ṣiṣẹ́ ajé yìí? Ẹ mọ̀, ẹ mọ̀ gbé bùkátà thousand thousand. Ha! Ẹ gbóná ₦100 wá o. Ẹ gbé bùkátà ₦100, bùkátà thousand thousand ní o. Thousand thousand. Hundreds of thousands. Ẹ bá wa yí lẹ̀ o. Ìyí tí ń pọ̀ jù, ẹ yí lẹ̀ o. Àìwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀, ẹ yí lẹ̀ o. Ẹ ṣàánú ajé o. Torí ẹ̀yin ará ilé, ohun tí ẹ bá sọ ará òkè òkun dà, lẹ́ fi bú o. Ẹ̀yin gan-an lẹ́ẹ̀kọ̀ọ̀kan fi yọ̀ wọ́n. Ǹjẹ́ ẹ̀yin ará ilé kọ́? Ẹ̀yin ará ilé. Kí ẹ tó sáré lọ bá baba nígbẹ̀jọ́, kí ẹ tó lọ bá àwọn ìyá ká agbọ̀nràndùn, kí ẹ tó lọ bá babaláwo bí, kí ẹ tó kẹ́jọ́ lọ fún wòlíì ìkà, kí ẹ tó fi ọ̀rọ̀ lọ àfá oníkùràkù, ẹ pause ẹ o. Kí ẹ wo gbogbo nǹkan tí mo ṣàlàyé fún yín. Gbogbo ohun tí mo mójú ajé kò ní sọ̀ nínú ọ̀rọ̀ yìí, kí ẹ wá fi ṣírò ara yín. Ẹ dákun o, mò ń bẹ̀ yín ni o. Mò ń bẹ̀ yín fún àwọn ará òkè òkun. Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣe wọ́n jẹ́jẹ́ o. Ìlú òyìnbó bá ṣe rí ni o. Ẹ rí wọn o. Ẹ mọ ibi tí wọ́n wà o. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn o. Ẹ kàn ń gbóhùn wọn ni o. Ohùn nìkan lẹ̀ ń gbọ́ o. Tẹ bá rẹ́lòmíì, kódà, kódà, kẹ́sì ẹ̀yin ará ilé, kẹ́ sì mọ́ ṣẹ́nu kù fún àwọn ará òkè òkun. Kí la gbé? Kí lẹ jù? Èwo ni bókè òkun ò bá gbé yín, ẹ mọ́ bọ̀ nílé? Àà, àà, èyí náà pọ̀. À, ó pọ̀. Ṣé bóníkálukú ń tiraka ni? À ń tiraka ni, ìyànjú ajé lágbà. À. Ẹ mọ́ ṣẹ́nu kù fárá òkè òkun. Ẹ mọ́ ṣẹ́nu kù fáwọn ará òkè òkun o. Ẹ má máa bínú tán o. Torí ẹyin lóhun o. Tó bá ti bọ́lẹ̀, í fọ́ ni o. Mo tún fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé ẹni Ọlọ́run bá rán sí ni ní í ṣe ni lóore. Àti pé, bá ti wáyé páàrí là á rí o. Ká máa mú sùúrù o. Sùúrù kì í pọ̀ jù o. Àfi tí kò bá ní tó o. Àìfẹ̀lẹ̀kébòsí ni ò jẹ́ á mọ bá ṣe jó o. Tí ẹ bá bára yín sọ ní tùbí ìnùbí, kò ní sédè àìyedè o. Ẹbí ò ní bàjẹ́ o. Inú ilé á tò. Àìmọye ọmọ ìyá tó ti ya, tó ti ya ọmọ ìyá Awùsá lórí ọ̀rọ̀ owó. Ẹ̀yin náà sì mọ̀ pọ́rọ̀ owó ó kan pá o. Ẹ̀yin ará ilé, mò ń bẹ̀ yín ni o. Àwọn òyìnbó, èrò ò fẹ́ pòpòrò dénú ni o. Bójú pa fírí báyìí. Tí wọ́n bá ká èèyàn mọ́ kọ́nà, wọ́n ṣetán láti gbẹ̀mí o. Ṣé ti racism la fẹ́ sọ ni? Àbí ti discrimination? Ìyẹn tún ńkọ́? Ẹ̀yin náà ẹ máa wò ó. A máa sáré. Kẹ́mi má bọ́ lókè òkun. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà tún máa fòòró ará òkè òkun. Ìgbà wo wá, ish, ish. Ẹ dákun o. Ẹ dákun.
N ò bá ara lé wí, mi ò bá ara lé wí o. Àwọn ará òkè òkun tó fẹ̀gúsí ṣe námọ̀, àwọn ni mo rí bá wí o. Nígbà tí wọn ò tó kan, ẹlòmíì kò tó kan, àti gàgàrà kó tó fi fó. You must belong by force. Ó ti lọ fi. Okay. Àwọn ará ilé, nígbà tó bá rí wọn àtẹ gàgàrà kó tó fi fó wá ló ti dáa fún wọn. Àwọn náà yá gbé bùkátà wá. Ará òkè òkun náà wọ́n ti fi ẹran yẹnu sábẹ́. Á fi ìtìjú kárùn. Wọ́n gbé sàárà rẹ̀ kọjá mọ́ṣáláṣí. Wọ́n ṣe bí wọ́n ní ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Wọ́n sì máa ń sọ pé ohun èkó ni wọ́n tẹ́. Wọ́n ṣe bí wọ́n ní gbogbo bá ti mọ lòògùn mọ́ ni. Àṣejù àwọn ará òkè òkun ó pọ̀. Àṣejù bàbá àṣetẹ́. Gbogbo ohun tọ́wọ́ wọn ò tó ni wọ́n lọ fi gọ̀ǹgọ̀ fà lọ́dọ̀ àwọn ará ilé. Wọ́n á máa dánu lórí asán. Ẹnu ni wọ́n ní bí ìtajà kàrà. Ará òkè òkun míì báyìí. Saoty Àdìgún Àró. Ẹni tó lóun ò dùnnú, tó ń jẹ ṣúgà. Ẹ ti mọ̀ pé diabetes ló kọ lẹ́tà sí. Nígbà tí diabetes bùkátà bá wá dé, kò sẹ́ni tó máa kọ́. Kò sẹ́ni máa kọ́. Ẹ̀yin ará ilé, ẹ ní láti máa mú sùúrù gidigidi fáwọn ará òkè òkun. Torí ọ̀rọ̀ òkè òkun ó dàbí kéèyàn máa ní kọ́mọ òòjọ́ ó ti sáré dàgbà kó máa rìn. Sùúrù ni. Sùúrù ni. Ó gba sùúrù torí it's in stages. Stages ni o, and it takes time. It takes time. Kì í ṣe ọjọ́ téèyàn bá gùn náà nìkan ni. Kì í ṣe o. Stages ni o. Takes time.
Torí kò easy. Kò easy o. Ẹ ṣáà gbà wá. Ẹ gbà wá bá ti rí o, ẹ̀yin ará ilé. Torí ẹni tó bá ṣòwò tó jèrè lókè òkun, kò easy o. Ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ lọ. Àìmọye tó kú sọ́nà. Àìmọye tí wọ́n ti gbá gbá gbá. Síbẹ̀ náà, wọn ò máa dé ìlú òyìnbó. Àìmọye tó dé ìlú òyìnbó gan tí ò ṣe rere. Ah, ẹni ṣe rere ò wọ́pọ̀ o. Ohun ojú rí lájò, ẹnu ò lè sọ o. Ṣé títiraka gbàwé ni ká wí ni? Iṣẹ́ ńkọ́? Kéèyàn tó ríṣẹ́ tó dáa, kó tó lọ ilé ìwé, tó ń tẹnu ẹ̀. Ẹ̀yin ará ilé náà lẹ́ni ẹ́, kò fẹ́yàwó kò bímọ, yóò fẹ́yàwó yóò bímọ. Kò lọ́kọ kò bímọ, yóò lọ́kọ yóò bímọ. Ojoojúmọ́ ló sì ń yàtọ̀ sí. Òkè òkun àná ló yàtọ̀ sí tèní. Ìṣẹ́jú tó kọjá ní ìsìn ó yàtọ̀ sí ìṣẹ́jú tá a wà yìí. Ojoojúmọ́ ló ń gbófin jáde. Kì í sì ṣẹjọ́ wọn. Àwọn èèyàn wa ní bí wọ́n ti ń gé wọn lọ́wọ́ ni wọ́n ń bòrùka. Omi tẹ́gbọ́n mu tó bá lára mu, àbúrò lè mú kó gbé parí, kó lùgúdẹ, kó kó sí páńpẹ́ òfin. Bẹ́ẹ̀ gbogbo èèyàn ló fẹ́ wá ìlú òyìnbó. Àwọn ará ilé tí wọ́n ní bí ìlú òyìnbó ò bá gbé yín kẹ́ ẹ mọ́ bọ̀, wọ́n rí sọ. Ṣùgbọ́n ta ni ò fẹ́ wálé? Ṣé bí ìjọba náà ni? Ṣé tí ìjọba bá tún lè ṣe, ṣé àwọn èèyàn ó mọ̀ sá káàkiri? Ṣé wọ́n fìlú lẹ̀? Oh. Ẹ̀yin ará òkè òkun, ẹ yé kọjá àyè yín. Torí ẹ̀ ń kọjá àyè yín. Ẹ kọjá àyè yín. Oore tẹ́ ẹ̀ bá ní ṣe, ẹ má dánrú ẹ̀ fáwọn ará ilé. Ìlérí tẹ́ ẹ̀ bá ní mú ṣẹ, ẹ má ṣe fáwọn ará ilé o. Tágbára yín bá ká, Ní kẹ́ ẹ ṣe o. Torí àlùrànkà ká fẹ̀yìn rìn lọ sí Ìsẹ́yìn, ẹni tí ò ní yé ni kò ní yé ni o. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe fárá ilé, ẹ ṣe fún wọn lásìkò. Ẹ má fi falẹ̀. Ẹ yé náriwo. Ẹ̀yin ará òkè òkun. Ẹ yé náriwo o. Ṣé bẹ́ẹ̀ rántí Kọ́lédowó? Ah ah. Mo ṣe bí wọ́n ní olówó kì í pariwo. Ẹ̀yin ará òkè òkun, ẹ yé ṣe láòláò. Kẹ́ ẹ dẹ́kun gànràngànràn. Owó kí lẹ ní? Owó kí lẹ tíì ní? Tẹ́ ẹ̀ jẹ́ káwọn ará ilé kan gbádùn. Àgbà tó bá lómi nínú kì í pariwo. Ah, àgbá fìfo, empty barrel makes the most noise. Kẹ́ ẹ dẹ́kun gbogbo ìwà I must belong by force ọ̀sán gangan. Díẹ̀díẹ̀ o, ẹ̀yin ará òkè òkun, díẹ̀díẹ̀ o. Kẹ́ ẹ jẹ́ kára yín balẹ̀. Kí ló ń jó yín lọ́wọ́? Ẹ fi jólẹ̀ o. Ọlọ́run ṣàánú wa. Ìlú èbó. Ohun tí ìlú èbó ó dálẹ̀. Ah ah. Apá ìlú èbó ò ká o. Ẹ má pajá lọ́bọ fáwọn ará ilé o. Ẹ má pajá lọ́bọ fún wọn. Kò sí ATM kankan níbí kankan o. Kò sí mága kankan níbí kankan o. A mọ̀ o, àjọmọ̀ ni o. Ohun tí ẹ bá fẹ́ ṣe fáwọn ará ilé, ẹ ṣe fún wọn lásìkò. Nǹkan tí ẹ bá sì lè ṣe, ẹ jẹ́ kó mọ̀.